Ezube ti jẹ́wọ́, iṣẹ́ apààyàn lèmi àtọ̀rẹ́ mi ń ṣe nílàró. Àwọn ọ̀rẹ́ méjì kan, Ezube àti Solomon Ọ̀ṣúnmúyíwá, tí wọ́n láwọn ń ṣiṣẹ́ apààyàn lágbègbè Ìlaró níjọba ìbílẹ̀ Àríwá Yewa ìpínlẹ̀ Ògùn máa tó bẹ̀rẹ̀ sí káwọ́ pọ̀nyìn rojọ́ níwájú adájọ́ báyìí. Àwọn ọlọ́pàá ti mú wọn sátìmọ́lé níbi tí ìwádìí tó lọ́ọ̀rìn ti ń lọ lọ́wọ́ lórí ẹ̀sùn tí wọ́n fi kàn wọ́n. Aláròye gbọ́ pé ọjọ́ Àìkú Sunday, ọjọ́ kẹfà oṣù kẹjọ yìí ní ọwọ́ tẹ ọ̀kan nínú wọn tó ní Ezube lórúkọ òun. Wọ́n lọ́kùnrin náà ń gun ọ̀kadà lọ láti ọ̀nà pápá láǹtó níjọba ìbílẹ̀ Ewékòró lọ sọ́nà ìlú Ìlaró ni, ó sì gbé obìnrin kan lẹ́yìn gẹ́gẹ́ bí èrò. Ọmọ́wùnmí Fìyàkọ́lá ni wọ́n porúkọ èrò ọ̀hún. Alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn SP Ọmọlọ́lá Odùtọ́lá sọ fàlàròyé nínú àtẹ̀jáde rẹ̀ lọ́jọ́rùú wẹ́sídẹ̀ẹ́ ọjọ́ kẹsàn-án oṣù kẹjọ yìí pé ikọ̀ ọlọ́pàá tí wọ́n ń pàtiróòlù agbègbè Òkè Ìgànmú nílàró, èyí tí ìǹspẹ̀kìtọ̀ Sunday Adéyẹmọ léwájú fún, ni wọ́n pàdé afurasí yìí lọ́nà, wọ́n sì wáwọ́ sí i pé kó dúró. Àmọ́ níṣe ló tẹná máṣíìnì bàjáàjì rẹ̀ ọ̀hún, kò sì sí nọ́mbà kankan níwájú àti lẹ́yìn ọ̀kadà náà. Èyí ló mú káwọn ọlọ́pàá náà gbáfiyá gidigidi, wọ́n sì lé e mú. Nígbà tí wọ́n dá Ezube dúró, níṣe ló tutọ́ sókè tó fojú gbà á. Ìjà ńlá ló sọ̀kalẹ̀ tó sì bẹ̀rẹ̀ sí í ṣe ìtàkùrọ̀ kan gidi. Tipátipá làwọn ọlọ́pàá fi ráyè tú báàgì olókùn kan tó gbé kọ́pá. Inú báàgì ọ̀hún ni wọ́n ti bá ìbọn ìléwọ́ àgbélẹ̀rọ kan àti ọta ìbọn díẹ̀ níbẹ̀. Àmọ́ pẹ̀lú ẹ̀ náà, Ezube kò yéé fìjà lọ àwọn ọlọ́pàá yìí, bó tilẹ̀ jẹ́ pé wọ́n ti wọ́ ọ jù sínú ọkọ̀ wọn láti gbé e lọ sí tẹ̀sán. Wọ́n níṣe ló deyín mọ́ ọlọ́pàá tó nàka sí i láti kì í nílọ̀, ó sì fẹ́rẹ̀ gé ìka ọlọ́pàá ọ̀hún jábọ́. Ẹ̀yìn èyí ló tún lọ sí àárín ọkọ̀ ọlọ́pàá mọ́ dírẹ́bà lọ́wọ́, níbi tí wọ́n sì ti ń fa lọ́gbọ́lọ́gbọ́ ọ̀hún ní táyà ọkọ̀ ti bẹ́, ní Jagunlabi bá fòyọ pòkì, ó ki eré mọ́lẹ̀, ó fẹ́ sá lọ. Àmọ́ wọ́n fi ìbọn dá ẹsẹ̀ tu òbèjì ẹlẹ́sẹ̀ ọwọ́ rẹ̀ dúró. Èyí ló mú kára rẹ̀ rọ̀ tó fi dèrò àhámọ́ ọlọ́pàá báyìí. Wọ́n lọ́kùnrin yìí ti jẹ́wọ́ pé ọmọ ẹgbẹ́ òkùnkùn kan lòun àti ọ̀rẹ́ òun Solomon táwọn méjèèjì ti wà lákọlò ọlọ́pàá yìí ṣe, àti pé iṣẹ́ apààyàn níṣẹ́ wọn pẹ̀lú. Wọ́n tún béèrè lọ́wọ́ ẹ̀ ibi tó ti rí ọ̀kadà tí kò ní nọ́mbà, ó sì jẹ́wọ́ pé òun jí i ni. Alūkkóró ti ní àwọn máa fojú àwọn afurasí méjèèjì yìí balẹ̀-ẹjọ́ láìpẹ́. Ẹ̀sùn olè jíjà, ṣíṣe ẹgbẹ́ òkùnkùn, híhùwà apààyàn àti níní ohun ìjà olóró níkàáwọ́ láì gbàṣẹ ni wọ́n láwọn máa fi kàn wọ́n níwájú adájọ́. Faith Adébọlá ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.